Àṣírí ńlá mi rèé o nípa Alhaji Sikiru Ayinde Barrister tó ti dolóògbé báyìí. Professor YK Àjàó, àgbà olórin jùjú tó ti ń bá Barrister bọ̀ látàyè alálùmọ́lẹ̀, ló mà ti tú àwọn àṣírí kan tó sọ àwọn nǹkan tí Barrister ṣe fún wọn nígbà tí ó dàbí ẹni pé ọ̀nà fẹ́ dojúrú, ọ̀nà fẹ́ pín sí mẹ́rin lórí ọ̀rọ̀ iṣẹ́ orin jùjú tí wọ́n ṣe ń gbà náà. Professor YK Àjàó, nígbà tí wọ́n ṣe àwọn àlàyé yìí nípa Sikiru Ayinde Barrister, wọ́n ní ó ṣeni láàánú pé igi tó dáa kì í pẹ́ nígbó, àti pé kí ni àwọn nǹkan tí Barrister ṣe fún Professor YK Àjàó olórin jùjú, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ ayé wọn, kí ló fà á tí bàbá yìí fẹ́ẹ́ lè máa sunkún nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Irú èèyàn wo ni Barrister jẹ́ sí Professor YK Àjàó? Ìbáṣepọ̀ wo ló wà láàrin àwọn méjèèjì yìí tó fi di pé ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ẹ́ lè ní kí Barrister máa padà bọ̀ láyé kán wà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí? Ọ̀rọ̀ yìí lágbára o, ó mà ṣe, ilẹ̀ ń jèèyàn. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ àṣírí ẹ tẹ́ ò gbọ́ rí nípa irú èèyàn tí Barrister jẹ́. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ní máa fi tèmi sí. Àwa ń ṣe bẹ́ẹ̀. Tá a bá lọ play, tá a bá pa bíi ₦150, wọ́n á fún mi ní ₦70, àwọn mú ₦80. Tá a bá lọ òde, tó bá jẹ́ 400 lápá, wọ́n á mú 200, èmi ó mú ₦200. Náírà kì í ṣe 2,000. Àwa ń ṣe lọ bẹ́ẹ̀, à ń ṣe lọ bẹ́ẹ̀.
Ẹ ṣe tó bí oṣù mélòó?
Ó pẹ́ díẹ̀ o.
Kò pọ́dún kan?
Kò pé ọdún kan.
Bí abẹ́ oṣù 9.
Afẹ́ tó bẹ́ẹ̀, afẹ́ tó bẹ́ẹ̀.
Lẹ fi ń pa 150 àwọn owó.
Mi wàá mọ̀ bí mo ti lè ṣe mọ́. Mo ṣe gbéra nìyẹn ní àwa play ní Bangoshe, àsápa bíi ₦180. N bá gbéra nígbà yẹn, eré alẹ́ mọ́jú ni. Ó sì di nǹkan bíi 5 ìdájí báyìí, mo bá gbéra, ó dilé Alhaji Barrister, because he's my brother. Mo mú gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi.
Ẹ ti jọ close ṣáájú gbà.
Gan-an. Alhaji rí mi, Alhaji ní, "Àbúrò mi, kí ló dé?" Mo ní, "Ẹ̀gbọ́n mi, mi ti mú nǹkan ìmúra ti pẹ́ o, kò yé mi mọ́." Bá ní kí ló dé, mo bá ṣàlàyé fún un. Bá ní, "Ha, àwùjọ ìbìlà ẹ̀yẹ kó rí bẹ́ẹ̀." Bá ní kí wọ́n lọ bá mi pé Alhaji kan wá ní Mushin. Mátàlájì yẹn dé, mo ṣàlàyé fún Alhaji yẹn lójú Alhaji Barrister. Alhaji yẹn, bóyá àwọn náà lè wà nísìnyí, bóyá àwọn á tẹ̀ tó lọ. Alhaji bá ní, "Alhaji, àbúrò mi ní mi ì dẹ̀ fẹ́ kí ìràwọ̀ rẹ̀ ó wọlé báyìí o, báyìí báyìí báyìí. Ó jẹ́ ọmọ tó jẹ́ pé òun gan respect ní the music yìí. Àwa dẹ̀ ti ń lo òde eré before Alhaji Barrister jẹ pàápàá."
Ẹ̀yin ti bẹ̀rẹ̀
Àwa ti bẹ̀rẹ̀ eré ìta Bẹ́ẹ̀ ni.
ṣáájú Alhaji.
So Alhaji bá ní gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe fún mi, ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀. So mi bá ní, "À, ẹ̀gbọ́n mi, ẹ má jà ṣe ní ilé ọ̀dọ̀ mi tí mò ń gbé ní Mushin Market Street, ẹ jẹ́ àkókò ṣe ní Fuji Chamber ń bí iná."
Why tẹ̀ ṣe fẹ́ kán ṣe ń lé ọ̀dọ̀ yìí?
Èmi fẹ́ fi respect Alhaji, ń gbọ́dọ̀ pé Alhaji ló sọ pé òun fẹ́.
Abẹ́ ẹ̀ wò pé ẹ̀yìn kò lé lọ́ta wà ilé la ṣe ní gbé.
No. Alhaji ló fẹ́ finance ẹ̀, gbogbo ohun tó ń fẹ́ ṣe, Alhaji ló lówó lọ́wọ́, èmi ò lówó. So Alhaji bá ní, "Àwùsùbìlà, wọ́n ló nídìí ẹ̀ nísìn pé ká lọ sí ní múlẹ̀ ọ̀dọ̀ mi ní Mushin ní Market Street number 8." Alhaji náà bá Alhaji yẹn ọba ní òkun ti gbọ́ ọ̀tá àwọn pọ̀, táwọn tó bí àfàbí mẹ́jọ táwọn ṣiṣẹ́ àwọn
Ó mà dá kéèyàn máa ṣe dáadáa. Ọ̀rọ̀ rèé o, ẹ̀gbọ́n lẹ́nu YK Àjàó nípa rere tí Barrister ṣe fún wọn nígbà tó wà láyé. Ẹ rí i pé ó lágbára.
Wọ́n ní jọ́wọ́ la fi sí, wọ́n bá fi sí Thursday. Ọtí mò ń sọ fún yín yìí o, Ẹ mọ̀ pé èmi náà ti rí ọjọ́ orí mi pé kò sí ohun tí mo lè fi bò fáyé. Ohun tọ́lọ́run sọ mí dà, ó ti sọ mí dà lójú èèyàn àti lójú ayé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá mi ṣe dásìkò yìí. Bí Aláàjì ṣe fún wọn lówó nìyí, wọ́n bá select ọjọ́ kan pé ọjọ́ báyìí ni àdúrà yẹn dà. Ǹjẹ́ ń bó la ti fẹ́ ṣe? Wọ́n ní ilé ọ̀dọ̀ mi tí mò ń gbé ní Mùṣín, Erúmà ní pálọ̀ ní Mùṣín gbé ni a bá fi sí ọjọ́ tí wọ́n sọ yẹn. Ọjọ́ yẹn ó kù bí a day to 2 days to Saturday ni.
Okay. Thursday.
Thursday. Àṣà wọ́n ṣá jókòó àdúrà yẹn fún mi. Àwọn afá yẹn wà níbẹ̀, wọ́n ti gbogbo ohun tó yẹ tó lẹ́tọ̀ọ́. Ìgbà tó di ọjọ́ Saturday, wọ́n ṣe àdúrà yẹn gan-an. Ìgbà tó di ọjọ́ Saturday, ọjọ́ ńlá ni, mi ò lè gbàgbé Alhaji Barrister láéláé. Ìgbà tó di ọjọ́ Saturday, aléré àdẹ̀tún léré ní a máa ń léré sábà léré ọ̀sán àtàlẹ́.
So, gbogbo táyìn tẹ́ ń sọ yìí, bí oṣù 9 tá a sọ lẹ́ẹ̀kan, eré ò dúró, ìgbowó tẹ́ ń pa ó lọlẹ̀.
Mi ò Mi ò bá mu rárá.
Ṣùgbọ́n eré ṣì ń wá.
Eré àìrè ń wà. Àwọn tó mọ̀ wá mú sọ pé gbà sẹ́mọ̀ bí wọ́n gbé nǹkan kórìíra síyàn lára pé ẹjọ́ máa ké, ẹjọ́ máa pariwo ẹ̀.
Ẹ̀ka tí àwọn gbà pé ẹ̀ pa owó ńlá rí, ẹ lè má bọ́dà.
Mo lè má bọ́dà. Bọ́tà.
Láti 4,000 kò tí ẹ wá dá sí 2,000, ó wá padà sí 150.
Bẹ́ẹ̀ ni, ₦100 ń bò mí. A bá lọ play yẹn ní Tom Jones lẹ́kọ̀ọ́.
Lẹ́yìn, that's 2 days after that Thursday.
Bẹ́ẹ̀ni.
Saturday.
Eré ọ̀sán. Níṣẹ́ ló dàbí ẹni pé ará Èkó ò rí Eléré rí.
eléré rí.
Ẹlòmíín tó wà nù móòlù ẹ̀, wọ́n fẹ́ lè yọ bọ́ọ̀lẹ̀ níbi ẹgbẹ́ títí ta set ní ayọ̀fẹ́ máa ń set nìyẹn níbi àná. Ah, YK eléré ilé gbò YK, ah, eléré ilé òkèlè kan asápa 16,000.
Jesus.
16.
16. So ẹ máa ẹ ń pa 4,000 tẹ́lẹ̀. Nígbà tí ìkólọ yẹn wá padà dé.
Ìgbà tí rabaraba yẹn dé, àpá ₦100.
₦100. So ìgbà tí ìkíní yẹn wá padà dé, ó wá jẹ́ times four. Ẹ sáré gbalẹ̀ aláàjì lọ ìpè.
Ọmọdé máa sọ sórí ìlú bá àwa tún lérè alẹ́. Alérè alẹ́, a ti pa bí 17,000, ó dín nǹkan díẹ̀ lọ́sàn. A tún wá lérè alẹ́, àwa tó gbéra ó di Ìkẹjà yá. Mọ́tà tó pawó ní alẹ́ yẹn, apá bí 18,000 again.
18. So ní ọjọ́ kan.
Lọ́jọ́ ẹyọ kan péré.
Ẹ ti ń sọ̀rọ̀ 34,000, 35,000.
Èlò wọ́n sì ń ta pijó ńgbà yẹn? Wọ́n ń ta pijó ní bíi 4,000. Èmi ń lo Beatles. Mo ti rò pé ṣé mọ̀ pé arrangement wà pẹ̀lú àwọn boys mi pé gbogbo iye tá a bá ti pa, ìdajì ń tèmi, ìdajì ń tiwọn. Ṣé tí wo iye tèmi ọgbà nígbà yẹn?
Bẹ́ẹ̀ni, kò tó ń pè àwọn náà pẹ̀lú ìdajì tó ń gbà.
Ah, wọ́n bẹ̀rẹ̀ sí ní dọ̀bálẹ̀ tí wọ́n yí ni pé, ah, dákun torí Ọlọ́run, jẹ́ àyè kìíní ìpadà sí bá ti jọ ń ṣe.
Lọ́jọ́ yẹn gangan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tún wọn mọ ìrìn tẹ́yìn rìn o láti lọ sọ́dọ̀ aláàjì tálájì gbà.
Wọ́n mọ̀. Wọ́n mọ̀. Ni mo bá lèmi náà bá yarí pé láéláé láti èkó change sí bá ti ń ṣe tẹ́lẹ̀.
Ó mà dáa kéèyàn máa ṣe dáadáa. Ọ̀rọ̀ rèé o, ẹ̀gbọ́n lẹ́nu YK Àjàó
Ilé ìtànṣe.
Àkọ́kọ́ ló policy
nípa rere tí Barrister
Àkọ́kọ́ Àkọ́kọ́
principle ẹ̀ wá.
ṣe fún wọn nígbà tó wà láyé.
ṣe lónìí. Àjókòó níwájú ilé wa ní number 8 Market Street. Wọ́n bẹ́ẹ̀ lè lọ pé baálé àdúgbò ni wà láti máa bẹ̀ mí pé kí n dákun, àwọn ti ṣe mistake máa. Mo ní ẹ̀yin ẹ wòye oṣù tèmi fi ń jìyà bọ̀, tẹ̀wá ní ká ní àárọ̀ òní tá a fẹ́ pínwó níwájú ilé wa láti ti pínwó ní Market Street. Ẹ̀wá ńlá àárọ̀ òní lẹ́yìn ó yí padà ní láéláé, àkọ́kọ́ pín eléyìí tí wọ́n ti ń wo iye tí ó bọ̀ sí èmi nìkan lọ́wọ́.
Ó ti ń lọ bí, ah, ṣó civil servant orí gba lódìdí oṣù 3 ń gbà mí.
Mo at least màá gba 18,000.
18,000.
Mo sì determine pé tí n bá ti gba 18,000, màá lọ ra Peugeot 504.
Nísà ló ń kà màá fi kún Beatles mi tí mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo bí mo ṣe ní ẹ̀mí nìyí. Ẹ̀bẹ̀ yìí wá pọ̀, wọ́n lọ jí àwọn ará ilé wa wá tí wọ́n ń bẹ̀ mí pé à ń dákun torí Ọlọ́run, kí n jẹ́ àpadà sí bá a ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayé ìgbà yẹn, a máa ń ṣíà lórí rate ni, record la fi ń ṣíà. Èmi náà mo gbé dé ọ̀dọ̀ Alhaji Barrister pé kí wọ́n máa ṣíà lórí ₦1.
Alhaji náà lò.
Alhaji náà lò. Nígbà tí agreement máa ń wà pé gbogbo owó táwọn pa àwọn òṣèkínní kan mi, ẹ̀gbọ́n mi, ẹ lọ sórí rate, ìbáà jẹ́ 30 làwọn boys yìí, ẹ try láti ṣe rate eléyìí, kọ́bọ̀ ni wọ́n máa gbà, sísì lélẹ́yìí wọ́n máa gbà, tọ́rọ̀ lélẹ́yìí wọ́n máa gbà lórí ₦1 ni wọ́n bá fi ṣe bẹ́ẹ̀ ní wọ́n fi ń ṣe lọ. So níjọ́ yẹn, ńgbà wọn máa padà sí àmì lórí gbogbo bàṣẹ, torí èmi 2.5 kọ́bọ̀ ni mò ń gbà lórí rate tẹ́lẹ̀tẹ́lẹ̀. 2.5 kọ́bọ̀. Nígbà tí wọ́n máa ṣí àmì, mo ṣí àbí 3,000 something níjọ́ náà lọ́hùn.
Nínú 30.
Nínú 30 something thousand, torí pé ratio yẹn ó bà wọ́n lẹ́rù. But we thank God, nítorí pé èmi máa ń tètè ń fi nǹkan fún Ọlọ́run pé tá a bá pawó yẹn nǹkan,
Tádùrà yẹn ò bá gbà nǹkan.
Tí àdúrà yẹn ò bá gbà nǹkan, tá a bá dẹ̀ tá a bá pawó gan, Ọlọ́run bá fàlùbáríkà sí pé a fi ṣe dáadáa ni. Tí ò bá sí, mo gbà fún wọn, inú wọn dùn, wọn dì mọ́ mi làbí padà sí the old arrangement wa bá ti ń ṣe.
Gbogbo wọn gbà yẹn, kò sẹ́ni tó fi yín lẹ̀ gbogbo time tẹ̀ fi ń struggle yẹn?
Ah, wọn ò fi mí lẹ̀, wọn ò fi mí lẹ̀. Ah, ẹ fẹ́ mọ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ó gba boys mi ń gbà yẹn, òun náà mọ̀ pé òun ti gbé egun ẹja.
Bí egun ẹja báwo?
Ah, nígbà tó jẹ́ pé orúkọ ń bẹ, àwa là á mọ̀ ohun tí ń ṣe wá ní internal problem. Àrówó ni ọkàn àwọn náà dẹ̀ máa ń balẹ̀ pé nǹkan ní ètò lọ yí padà o, níbo làwọn sáwọ̀ ọ̀tọ̀. Ọlọ́run ò jẹ́ pẹ́ ojú oṣù náà lọ, Ọlọ́run fi sọ problem yẹn fún wa. Ọlá Ọlọ́run, ọlá aṣíwájú mi Alhaji Ayinde Barrister.
Ìgbà tẹ́ lọ padà bá wọn, kí náà sọ?
Àwọn náà ò tiẹ̀, wọ́n ń gbọ́ròyìn ni, wọ́n ń gbọ́ròyìn nínú wọn dẹ̀ ń dùn, wọ́n ń gbọ́ròyìn nínú wọn dẹ̀ ń dùn.
Àwọn náà dẹ̀ ná gbogbo owó ẹ̀ pátá.
Pátápátá. Èmi náà wà fọ̀dọ̀ wọn lẹ̀ mọ́, but àwọn náà máa ń monitor mi. Mo play níbi kan níjẹ̀bú síwọ́, àwọn yẹn lọ sọ fún wọn pé instrument yìí àbúrò ẹ̀ kó wá bẹ̀ yẹn, nígbà tó ń kọrin, àwọn èèyàn gbọ́ níwájú lọ́hùn. Aláàjì láti ránṣẹ́ sí mi pé kí n wá. N bá lọ sílé ọ̀dọ̀ wọn ní àbúrò mi.
Ó mà dáa kéèyàn máa ṣe dáadáa. Ọ̀rọ̀ rẹ̀ ẹ̀gbóhùn lẹ́nu YK Àjàó nípa rere tí Barrister ṣe fún wọn nígbà tó wà láyé.
sọ pé
Ẹ̀rí pé ó lágbára.
Àbí wọn ò súnmọ́ wa ní wọ́n ní nínú nínú wọ́n bá use check pé kí n lọ gba owó yẹn kí n fi ra instrument.
Lẹ́yìn Lẹ́yìn tí ètò kọ́kọ́ ṣẹlẹ̀ lánàá.
extension. lẹ́yìn Ẹ wọ́n tún issue check fún mi kí n lọ gbà ní báǹkì wọn tó wà ní Palm Avenue, kí n lọ ra àwọn speaker tí a fi extend àwọn irinṣẹ́ wa síta. Aláàjì dá o, ló ń bá àfọ̀rùnkẹ́ wọn.
Àmín.
Mo tí n bá sọ̀rọ̀ wọn jù máa omi abọ́ lójú mi. Aláàjì dá gan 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 gan, ó kàn jẹ́ pé igi tọpẹ́, igi tó bá tọ́ kì í pẹ́ nígbó ni. Ṣé wàá rí, máa ń rí oríṣiríṣi àwọn nǹkan míì tẹ́lómi á sọ nípa wọn. Ṣé mọ̀ pé nǹkan kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
ẹ̀yìn ló kọ
Mi ò blame àwọn tó ń sọ tiwọn náà o, but tèmi ń sọ yìí, bó ṣe ṣẹlẹ̀ sí mi lèmi ń sọ jáde.
Kálukú sọ ìtàn ara ẹ̀ ní bó ṣe kọjú sí i.
So gbogbo ibi tí Nígbà yẹn, bàbá tó bí èmi gan máa ń sọ fún mi pé níbi t'Alhaji Barrister tó bá kọjú sí, mi ì gbọ́dọ̀ kọ ẹ̀yìn síbẹ̀, torí pé àwọn làwọn mọ ohun tó ṣe fún ọmọ àwọn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá a gbé dásìkò yìí. Bó ṣe rí nìyẹn.
Pẹ̀lú ohun gbogbo tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu bàbá yìí, bàbá olórin jùjú yìí, Professor YK Àjàó, gbogbo ohun tẹ́ ẹ ti gbọ́ nípa Barrister lẹ́nu wọn, èwo nínú àwọn olórin fújì wòyí tó gbajúmọ̀ táwọn èèyàn mọ̀ dáadáa, tí ó lówó dáadáa, èwo nínú wọn lẹ rò pé ó lè tẹsẹ̀ bọ bàtà Barrister? Kì í ṣe nípa ọ̀rọ̀ orin o, nípa ìwà tó dáa pé à ń tọ́jú ọmọ lẹ́yìn, à ń ṣe dáadáa fáwọn èèyàn, èwo ló lawọ́ nù wọn? Èwo lẹ lè sọ pé ìwà ẹ̀ da sáwọn èèyàn tó kóyàn mọ́ra bíi ti Barrister? Nítorí Professor YK Àjàó kọ́ lẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jáde láti wá sọ ohun tó dáa nípa rere tí bàbá yìí ṣe, tí Barrister ṣe. Àwọn míì náà ti sọrú ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Olórin fújì wo ló lè dàbí Barrister lásìkò tá a wà yìí, tó tiẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ń ṣe dáadáa bíi Barrister? Drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.